Ní palace yín, nílé yín, ẹ sọ fún àwọn èèyàn yín tó wà bẹ́ẹ̀, tọkùnrin tóbìnrin kan ní ìfura o. Tí wọ́n bá rẹ́nikẹ́ni tí ó ṣàjèjì tó kán tètè yá mọ nǹkan tí wọ́n máa ṣe nípa ẹ̀ o, kán tètè sọ fún kábíyèsí o. Tẹ́ ẹ bá ń jáde lọ, ẹ wo arú àwọn ẹni tó ń bá yín lọ.
Fún ilẹ̀ ìbí wa, kàgbéga, kàgbéga, kàgbéga.
Mo kí gbogbo ọmọ Yorùbá lásìkò yìí. Èmi Adébánjí Akíntóyè ni mò ń kí yín. Mo kí àwọn ọba wa ní pàtàkì, torí àwọn gan-an ni iṣẹ́ tí mo fẹ́ rán yìí tó kàn jù. Ní ọ̀sẹ̀ tó kọjá ni àwọn èèyàn bẹ̀rẹ̀ sí í sọ fún wa láti Kwara, àwọn tó mọ nǹkan gidi ní o, kì í ṣe àwọn ọmọdé o, àwọn tó súnmọ́ àti mọ nǹkan tó ń ṣẹlẹ̀, tó ń gbọ́ ọ̀rọ̀ abẹ́nú. Wọ́n sọ fún wa wípé àwọn Fúlàní sọ pé àwọn tún ń múra láti wá sílẹ̀ Yorùbá in a big way. Àní tán bá wá àrẹ́dì náà, àwa náà a ò kẹrẹ, a kì í ṣọ̀lẹ, a kì í ṣe ẹni téèyàn lè máa dẹ́rù bà. But wọ́n wá ń sọ wípé wíwá tí wọ́n fẹ́ wá yìí, àwọn ọba wa gangan gan ni wọ́n fẹ́ wá máa attack. Wọ́n máa wọnú palace. Wọ́n ṣe wọnú palace ọba kan tí wọ́n pa lóṣù bíi mélòó kan sẹ́yìn. Wọ́n á wọnú palace, wọ́n á kidnap ọba, wọ́n á pa ọba. Tí ọba bá ń travel lọ́nà, wọ́n á ambush wọn. Wọ́n ṣe ambush àwọn ọba mẹ́ta kan ní Èkìtì tán pa méjì lára wọn níjọ́sí. Àwa pè pàdé, àwa tá à ń já ìjàgbara wa pè pàdé. Yorùbá Self-Determination Movement Executive Committee wá pè pàdé. Àwa wo gbogbo kí irú èèwọ̀ wá tún lè léyìí. Àwọn ò wá pa àgbẹ̀ kankan this time, wọn ò wá pa ìyàwó àgbẹ̀, wọn bá wọn pa village kankan, àwọn ọba làwọn wá bọ̀. Kí ni reason wọn? Reason wọn ni pé wọ́n ti sọ tẹ́lẹ̀ pé àwọn máa gba ilẹ̀ wa, wọ́n máa lé wa kúrò lórí ilẹ̀ wa, wọ́n máa gba ilẹ̀ wa. Pé táwọn bá wá ń pa àwọn ọba wa, àwọn ń pa orí Yorùbá nìyẹn, àwọn ń gé orí Yorùbá kúrò nìyẹn. Ọlọ́run ní fún wọn ṣe o. Nígbà tí wọ́n bá máa pa ọba bíi 20, bíi 30, the Yorùbá nation will be flat on its face. Èrò tí wọ́n nìyẹn o, tọ́lọ́run ò ní gbà fún wọn. Kí ni ká wá ṣe? Níjọ́ mo rò pé Sátidé ni mo send message kékeré kan lórí Yorùbá rédíò tí ọmọ mi Ayégbòkìkí ń ṣe alákòóso ẹ̀, but mo rí pé message yẹn ò tó, ló jẹ́ kí n tún wá máa ṣe eléyìí tí mò ń ṣe lá ní àsìkò. Àwọn ọba wa kan tán ni wọ́n fẹ́ lọ ṣètò kan ní last week yẹn, wọ́n ti múra, wọ́n ti rìn díẹ̀. Á láti sọ fún wọn pé kán padà lọ́nà, kán padà sí palace wọn, kán lọ dúró sí palace wọn, kán postpone nǹkan tán fẹ́ ṣe yẹn. Nítorí náà, mo ránṣẹ́ sí àwọn ọba wa báyìí. Ẹ wọ tẹ́ bá jáde, ẹ wà ẹ wọlé dáadáa o. Ní palace yín, nílé yín, ẹ sọ fún àwọn èèyàn yín tó wà bẹ́ẹ̀, tọkùnrin tóbìnrin kan ní ìfura o. Tí wọ́n bá rẹ́nikẹ́ni tí ó ṣàjèjì tó kán tètè yá mọ nǹkan tí wọ́n máa ṣe nípa ẹ̀ o, kán tètè sọ fún kábíyèsí o. Tẹ́ ẹ bá ń jáde lọ, ẹ wo arú àwọn ẹni tó ń bá yín lọ. Ìbá tiẹ̀ dá pé for some time now kẹ́ ẹ sì jókòó sílé, kẹ́ ṣe security ilé yín kó better ju ti tẹ́lẹ̀, kẹ́ má tí lọ síbi kankan.
Iṣẹ́ tí mo fẹ́ rán sí yín ò jù yẹn lọ. Ẹ̀yin ni àbàbá àwa Yorùbá o. Kálukú ẹ̀yà gbogbo ló ní ìṣe tiwọn, culture tiwọn. Culture tiwa ni pé we are a people with kings. The kings are the head of our nation. Tí anybody bá tó bá dojúkọ àwọn ọba wa báwọn wọ̀nyí ṣe ń sọ ìtàn dẹ̀ rí wọn mú tán rí wọn pa. Nǹkan tó àwọn Fúlàní ni wọ́n fẹ́ ṣe sí wa tẹ́lẹ̀, ó fẹ́ ṣẹlẹ̀ nìyẹn pé àwọn máa gba ilẹ̀ wa. We will break the Yorùbá, we will take their land and turn it to Fulani homeland. Àwọn ọmọ wa ti ready láti defend ilẹ̀ wa o. Yes, mo lè sọ yẹn ní gbangba báyìí, àwọn ọmọ wa ti ready láti defend ilẹ̀ wa. Tẹ́lẹ̀tẹ́lẹ̀, a lọ nígbà tí àwọn Fúlàní bẹ̀rẹ̀ wàhálà wọ̀nyí, 2015, 2016, 2017, a sáré lọ bá àwọn gómìnà wa. Wọ́n dẹ̀ hùwà ọmọlúàbí, wọ́n farabalẹ̀, wọ́n gbọ́ wa dáadáa, wọ́n dá Àmọ̀tẹ́kùn sílẹ̀. Ṣùgbọ́n ìjọba Nàìjíríà kò parí sí ọ̀dọ̀ gómìnà o. Ìjọba, the highest level of government in Nigeria is the federal government in Abuja. Gbàtà àwọn federal government ẹ̀ gbógun ti Àmọ̀tẹ́kùn pé rárá rárá, ẹ̀ lè ṣe, is unconstitutional, ẹ̀ lè ra ìbọn fún wọn, ẹ̀ lè ṣe. Àmọ̀tẹ́kùn ò lágbára tó bẹ́ẹ̀ mọ́ báyìí o. Nítorí náà, àwa ò dúró de Àmọ̀tẹ́kùn mọ́ o. Àwọn ọmọ wa fúnra ara wọn ti get ready láti defend ilẹ̀ wọn, láti defend oko bàbá wọn, ọ̀nà oko bàbá wọn, àbá bàbá wọn, ilé bàbá wọn and our cities and towns and streets. Nítorí náà, eléyìí tí wọ́n ń gbé bọ̀ pé àwọn ọba wa gan-an ni wọ́n ń wá bọ̀, abẹ́ àwọn ọba wa, ẹ má jẹ́ ká fún wọn láàyè rárá o. Mo repeat, ẹ ṣọ́ àdúgbò ibi tẹ́ ẹ bá ń gbé dáadáa o. Tí wọ́n bá rí èèyàn kankan tó jẹ́ àbàmì ńbẹ̀, kan tètè wá bá ṣe máa ṣe ọ̀rọ̀ ẹ o. Kábíyèsí, ẹ̀yin ni bàbá wa, ẹ̀yin ni bàbá wa o. A fẹ́ kí aburú kankan ṣẹlẹ̀ sí kankan lára yín o. Eléyìí tá a rí, ó ti tó. Ó dọ̀bà wa márùn-ún tí wọ́n pa. Wọ́n pa ọba Ifọ̀n, wọ́n pa ọba méjì ní Èkìtì, wọ́n pa ọba méjì náà ní Kwara àti Kogi. Ó di márùn-ún. A fẹ́ kó tún ṣẹlẹ̀ sí o. Àwọn ń sọ fún wa wípé we are going to destroy you. A dẹ̀ bẹ̀rẹ̀ látòrí. Ọlọ́run ò ní fún wọn ṣe o. Ẹ jẹ́ kí àwa fúnra wa ká má fún wọn ṣe o. Ẹ jẹ́ ká ṣọ́ra o. Gbogbo ẹni tó bá ń gbé àdúgbò tó bá súnmọ́ ààfin, ẹ máa wò ta dáadáa o. Tẹ́ ẹ bá rí àbàmì ẹ̀dá kan tó ń rìn bákan, ẹ tètè kégbe síta o. We must defend our fathers. Kábíyèsí, mo kí yín o tọ̀wọ̀tọ̀wọ̀, mo kí yín o. Ọlọ́run tó fi yín ṣe adé orí wa kò ní ṣí yín sọnù kúrò lórí wa o. Adé apẹ́ lórí o, bàtà apẹ́ lẹ́sẹ̀. Ẹ ṣé o, kábíyèsí, ó dàbọ̀.